Adéṣẹwà apá kẹjọ rèé o. Ẹ dákun, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share o. Ohun tá a fẹ́ lọ́wọ́ yín rèé o. Ṣé ẹ rántí ibi tí apá keje parí sí? Níbi tí Yẹ́misí ti mú ọ̀rẹ́ rẹ̀ Ọlọ́ládé sínú ọkọ̀ pé kó máa lọ sílé, wípé òun á padà lọ bá Olúwaṣẹ́gun àfẹ́sọ́nà rẹ̀ láti mọ ohun tó rí lọ́bẹ̀ gan-an tó fi warú sọ́wọ́. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Báyìí o ní Yẹ́misí fi ọ̀rẹ́ rẹ̀ Ọlọ́ládé sínú ọkọ̀, ó sì ní kó máa lọ sílé. Ó wá sọ fún yín pé bó ṣe ń lọ sílé, má jẹ́ kí mọ́mì àti dádì mọ ohun tó ṣẹlẹ̀ o, àtàbábúrò ẹ o, ṣáà rọra wọlé, jẹ́ kí èmi lọ padà lọ. Tí n bá ti padà lọ, ohun tí n bá ti bá bọ̀ màá sọ fún ẹ, màá dẹ̀ ja ìjà díẹ̀ wo, màá ja ìjà yẹn díẹ̀. Ah, Lọ́ládé ní ó dẹ̀, mo ti gbọ́, mo ti gbọ́, ojú mi bó ṣe pọ́n, ojú mi bó ṣe pọ́n, ah, mo ríre láyé mi o. Báyìí ni Ọlọ́ládé ṣe lọ. Yẹ́misí tún ara ẹ̀ mú, ó tún aṣọ ẹ̀ ṣe, bó ṣe padà lọ nìyẹn. Bó ṣe ń dé ibi tí arákùnrin yìí wà, ó ká ọ̀rọ̀ kan mẹ́nu arábìnrin tó wà pẹ̀lú Olúwaṣẹ́gun. Ṣe bí ìkọ̀yìn sí arábìnrin yẹn lòún rí bó ṣe ń bọ̀, léyìí tó já sí wípé ẹ̀yìn arábìnrin Toríọlá yẹn òun ni Yẹ́misí ti ń bọ̀. Kéèyàn dúró báyìí kó kọ̀yìn sí títì, kẹ́nìkan máa bọ̀ láti ẹ̀yìn ẹ̀. Bẹ́ẹ̀ yẹn gẹ́lẹ́ ni Yẹ́misí ṣe ń bọ̀. Ó ti fẹ́ẹ̀ súnmọ́ ibi tí Olúwaṣẹ́gun àti àbúrò rẹ̀ Toríọlá tí wọ́n dúró sí, ló ń gbọ́ tí Toríọlá ń sọ fún ẹ̀gbọ́n rẹ̀ pé láyéláyé ẹ̀ ní fẹ́ ilé, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀ ní fẹ́ ilé. Ṣé bí Yẹ́misí òkú mẹni tó dúró tó ń sọ̀rọ̀, ó ti gbọ́ gbólóhùn tó sọ, ó kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó dúró síwájú Olúwaṣẹ́gun, léè tó jẹ́ pé ó kọ̀yìn sí Toríọlá tó dúró láì wojú ẹni tó dúró, láì mẹni tó jẹ́. Ló bá ní ẹ káàsán bọ̀dà Ṣẹ́gun. Ṣẹ́gun náà ní ẹ káàsán madam. Yẹ́misí ní ṣé mọ̀ mí? Ṣẹ́gun ní rárá. Ó ní ẹ jẹ́ ń júwe ara mi fún yín. Yẹ́misí ní sọ̀rọ̀ yìí. Ó ní bóyá ọ̀rẹ́ mi á ti máa sọ fún yín, ìyẹn àfẹ́sọ́nà yín, èmi ní Yẹ́misí ọ̀rẹ́ ẹ̀. Ṣẹ́gun ní ẹ ṣe, má bínú, má bínú tó ṣẹlẹ̀, mí ìmọ̀ yín ni bá ti kí yín dáadáa, má bínú. Bẹ́ẹ̀ náà wà ní Yẹ́misí ní ṣá. Wíwá bí ta wá sí ìbàyí, àwọn ìpara àti pàfúùmù oríṣiríṣi tó máa lò fún ìgbéyàwó òun la wá rà. Ẹ̀yin wá gbé obìnrin wá síbí láti wá raṣọ fún un. Ọkùnrin ẹ burú gan o. Bí Yẹ́misí ṣe ń sọ gbólóhùn yìí náà ló gbọ́ tẹ́nìkan pé orúkọ rẹ̀ lẹ́yìn. Yẹ́misí, Yẹ́misí, pẹ̀lú irú ohùn báyìí. Yẹ́misí bojú ẹ̀yìn tó máa rí lódì Toríọlá. Ó mú ẹsẹ̀ kínní, ó gbé sẹ́yìn, ó gbé kejì, ó gbé sẹ́yìn, nígbà tí màálù bá kàn dí àbí nígbà tí àgbò bá kàn dí, ó wo ojú ẹni náà lẹ́ẹ̀kan sí i. Ó ní Toríọlá, dákun, ṣé o ṣẹ̀ṣẹ̀ débí báyìí ni àbí ìwọ ló ti wà pẹ̀lú bọ̀dà Ṣẹ́gun tẹ́lẹ̀? Toríọlá tó wá ń bèèrè lọ́wọ́ Yẹ́misí pé dákun, ṣé ìwọ ni ẹni tó wà pẹ̀lú arábìnrin tó gbá etí mi tó ń sìn, tó gbá etí bọ̀dá mi, ṣé ìwọ ni àbí ìwọ náà ṣe débí ni? Yẹ́misí ní jẹ́ ká ṣe sùúrù jọ, bọ̀dà Ṣẹ́gun, ẹ má bínú sa ìjọ tálẹ́ ní, ṣé ẹni tí Ọlọ́ládé rí yín pẹ̀lú ẹ̀rẹ́ ni àbí ẹni yẹn ti lọ ni? Ṣẹ́gun ní òun náà ni àbúrò mi ni, òun mú yín ní máa ṣàlàyé fún yín sí tí mo rí i pé àbúrò mi gan porúkọ yín kò wáyé mi mọ́. Báwo lẹ ṣe mọ̀ ọ́? Báwo lẹ ṣe mọ́ra? Toríọlá ní bọ̀dá mi ẹni sùúrù. Toríọlá kọjú sí bá kọjú sí Yẹ́misí, ó ní Yẹ́misí, báwo ló ṣe mọ obìnrin? Yẹ́misí ní ọ̀rẹ́ mi ni. Bí Toríọlá mọ̀ wípé Yẹ́misí tó pọ̀ òun jọ́ kínní àná wípé ọ̀rẹ́ òun kan fẹ́ ra káyákáyà, kò mọ̀ wípé àfẹ́sọ́nà ẹ̀gbọ́n òun lẹni náà. Yẹ́misí ní kódà mo wá síbí láti wá jà ní, èyí tí mo wá gbọ́ yìí, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lé mi lọ́wọ́ o. Toríọlá náà wá dáhùn wípé ó ga o, àwọn obìnrin pàápàá yẹ ká máa ṣe sùúrù. Bí wọ́n ṣe ń sọ lè lọ lọ́wọ́, òun náà ni Olúwaṣẹ́gun dá sí ọ̀rọ̀. Ó ní ẹ wo ọ̀rọ̀ náà tí wàá ń jọ mí lójú, bẹ́ẹ̀ yẹn àtàbúrò mi ṣe wá mọ́ra, kàyéfì ló jẹ́ fún mi. Ṣé wá rí ń sìn tẹ́yìn ti mọ̀ wípé àbúrò mi lẹ́ni, báwo lẹ ṣe lè bá mi lọ bẹ àfẹ́sọ́nà mi? Dákun, torí mi mọ̀ mo ṣe lè ṣàlàyé fún un. Ń sọ fún ṣùgbọ́n kò gbà mí gbọ́. Ó yé mi wípé ìtara obìnrin ni. Olúwaṣẹ́gun tẹ̀síwájú, ó ní. Bá wọnú mọ́tò kí n gbé yín lọ bẹ̀ ọ̀dọ̀ àfẹ́sọ́nà mi, ká lọ bẹ̀ wípé àbúrò mi ní kẹ́yìn náà lè bá mi fẹnu sí i. Yẹ́misí ò dá Olúwaṣẹ́gun lóhùn. Olúwaṣẹ́gun súnmọ́ Yẹ́misí, ó fọwọ́ tọ́ Yẹ́misí ta gìrìrì bí ẹni tó ti ronú lọ. Bẹ́ẹ̀ ni ó ti ronú lọ lóòótọ́. Bẹ́ẹ̀ ni Toríọlá ń wò báyìí. Yẹ́misí ní ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, inú sì ń bí i lọ́wọ́. Ẹ̀yin náà dẹ̀rẹ̀ ní láti lọ sílé kẹ́ lọ sinmi. Ọ̀rẹ́ mi náà ní láti lọ sílé kó lọ sinmi. Bó ṣe ní a máa ríra lọ́la yẹn, a máa ríra. Tó bá wá kàràǹgídá wípé kẹ́yìn fúnra yín kẹ́ wà pẹ̀lú wa ká fi lọ bẹ́ẹ̀, àjẹkẹmọ̀ bọ́ ẹ má ṣe ìyọnu bọ̀dá Ṣẹ́gun, àwa máa yanjú ẹ̀ láàrin ara wa. Nísìnyí tí mo ti mọ̀ pé ọ̀rẹ́ mi ni àfẹ́sọ́nà ìyàwó yín, ọ̀rẹ́ mi tún ní àbúrò ọkọ, abẹ́rẹ́ mi láàrin méjì báyìí. Yẹ́misí ló ń sọ ilé fún Olúwaṣẹ́gun. Olúwaṣẹ́gun bá ní ẹ ṣe, Ó kọwọ́ sápò, ó mú 10,000, ó ní ẹgbàá, ẹ fi ṣòwò ọkọ̀ nígbà tẹ̀sí ni má gbé yín. Báyìí ni Yẹ́misí ṣe lọ. Ìlú ara rẹ̀ tí ń gbọ̀n jìnnìjìnnì pé ah, kí la kó sí? Báwo la ṣe ṣe sí? Ọ̀nà wo la fi gbà tá a fi yá? Èyí máa ka máma o. Ẹ jẹ́ ká padà sínú ọkọ̀ níbi tí Olúwaṣẹ́gun àti àbúrò rẹ̀ ti ń lọ. Olúwaṣẹ́gun wá ra súùtù ìgbéyàwó rẹ̀ ni. Ó mú àbúrò rẹ̀ wá wípé gẹ́gẹ́ bí obìnrin tó gbọ́ afẹ́, ó bá òun mú èyí tó dúró lára òun dáadáa. Òun ló ṣe gbé àbúrò rẹ̀ lọ́wọ́. Àbẹ́ẹ̀rí nǹkan bí wọ́n ṣe ń lọ lọ́nà. Ṣẹ́gun ní, ah, Toríọlá, nǹkan tó ṣe yẹn dùn mí. Pé nígbà tó tẹ̀ wá gbá etí ẹ̀, kó yẹ kó gbá etí ẹ̀ padà. Ah, wọ́gọ́ fúnra rẹ̀ ń sọ òmòrò èèyàn tó jẹ́ pé àfẹ́sọ́nà mi ni. Ẹ́ òun ni kò tí ì wọlé tẹ́ ti ń jà, ẹ ti ń nọra yín yìí. Eléyìí máa máa kà mí láyà, mo dẹ̀ nífẹ̀ẹ́. Kì í ṣe tí mo lè sọ pé ẹ máa lọ, mi ì ṣe mọ́. Ẹ mo nífẹ̀ẹ́ gan, orí ẹ̀mí mi ló wà. Báyìí ní Toríọlá ṣàdákẹ́ ń wò. Nígbà tí Toríọlá máa sọ̀rọ̀, ó ní ṣe tẹ̀lé ohun tó dùn mí jù ní pé mo sọ fún yín lọ́jọ́ yẹn wípé ẹ jẹ́ kí n tẹ̀lé yín lọ sí ọ̀dọ̀ àfẹ́sọ́nà yín nígbà tí mo wálé láti ilé ìwé, kẹ́ jẹ́ kí n rí ẹ ní rárá pé táwa ti fẹ́ fẹ́ ṣe mọ̀ mi mọ̀ ẹ́, a máa mọ̀ orílẹ̀ tó ṣẹlẹ̀ yín sìn ká jẹ́ kí n tẹ̀lé yín lọ́jọ́ yẹn ni. Ẹ máa ti mọ bójú ẹ̀ ṣe rí, máa ti rí. Ah, Ṣẹ́gun ní èyí tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, fi gbogbo ètò ìsọ yẹn sílẹ̀. Ṣẹ́gun ní ẹ̀ ṣe bó ti wálé lẹ́ẹ̀mejì náà, ó ti wálé tó wá yọjú sáwọn mọ́mì, ìwọ lò sí ilé ńgbà yẹn, ó wà nílé ẹ̀kọ́ yunifásitì, kì í ṣẹjọ́ wa, ìwọ náà lò sí ilé. Ìyẹn Ọlọ́run ti kádàrá pé bẹ́ẹ̀ ṣe máa mọ́ra nìyẹn. Eléyìí lè jẹ́ ìdí gan tí ẹ̀yin méjì máa fi jọ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ látara pé ẹ̀yin méjì ti ọgbàrá yín létí yẹn, ó kàn dùn mí ni. Olúwaṣẹ́gun bá ní jọ Toríọlá, ó ò dẹ̀ jẹ́ ká jọ lọ sílé ẹ̀. Tọ́rẹ́ ẹ̀ bá ní ká má lọ, owó jẹ́ ká jọ lọ, ká lọ bẹ̀ẹ́. Toríọlá bá ní ó dáa, kò burú, ẹ jẹ́ ká jíjọ lọ. Ṣe bí nínú ọkàn Toríọlá náà ni pé ìyàwó ẹ̀gbọ́n èèyàn, èèyàn gbọ́dọ̀ pọ́nlé. Toríọlá gbà sí ẹ̀gbọ́n rẹ̀ lẹ́nu láti tẹ̀lé lọ sí ilé àwọn Ọlọ́ládé. Bí wọ́n ṣe rìn síwájú díẹ̀ ní Toríọlá bá sọ pé ẹ̀gbọ́n, ẹ ṣe mú fóònù kẹ́ pè é. Onídàkakọ̀ débẹ̀ kó jẹ́ pé ìbínú nǹkan tó ṣẹlẹ̀ ló máa tó fi gbé kúlù wá láyà. Àná náà làdán máa máa jẹ́ o. Kò sí bí wọ́n ṣe lè kéré, àná náà sì níyọ ọkọ ẹ̀ náà mo sì jẹ́ o. Ó dáa, kò burú. Báyìí ni Ṣẹ́gun ṣe gbé fóònù, ó sì pe Ọlọ́ládé. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, kó máa gbé fóònù. Ṣẹ́gun ní jọ̀ọ́ jẹ́ a máa lọ, kódà kó domi lé mi lórí, kó ṣáà já máa lọ. Toríọlá ní rárá, ẹ má jẹ́ a lọ. Ẹni kó domi lé wa lórí, tó bá wá rò bóyá èmi ṣì bájà yẹn wípé tí ń bá òun dọ̀kọ̀ tó bá domi gbóná lé mi lórí ńkọ́, láìjẹ́ pé ó tiẹ̀ gbọ́ ohun tí mo fẹ́ wí. Àwọn mọ́mì àti dáàdì ní ìwà àpàlà wò, ẹ jẹ́ a máa lọ ilé, má wọrí, ọ̀rọ̀ yìí máa níyànjú. Ṣe bí ọ̀rẹ́ ẹ̀ ni ọ̀rẹ́ mi yẹn, ó máa níyànjú, ẹ jẹ́ ká máa lọ. Báyìí ni wọ́n ṣe lọ. Ẹ jẹ́ kí ẹ padà sọ́dọ̀ Lọ́ládé nílé. Lọ́ládé ti wà nù yàrá, ó ti wẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní wa ẹkún mu, ló ń wa ẹkún mu, ló ń sun ẹkún yìí pé ah ah, láyé òun o, ah, ọmọkùnrin máa dójú tó òun lóhun tó ti ń sọ pé ìyàwó ìyàwó, ó ń sọ yẹn fúnra rẹ̀ nínú ilé. Àárọ̀ ọjọ́ kejì bá àárọ̀ kùtùkùtù báyìí, òun ni Ọlọ́ládé ti dé ibi iṣẹ́. Òun àti ọ̀rẹ́ rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Yẹ́misí ní ah ah ah, Ọlọ́ládé, nǹkan ti bàjẹ́ o. Yẹ́misí bá ní kí ló ń bá mi sọ gan-an? Ṣẹ́gun lẹ́ẹ̀kọ́ máa ní nǹkan ti bàjẹ́ kó wá máa bẹ̀ mí, kí ni nǹkan tó ń sọ? Ah, Ọlọ́ládé ní Yẹ́misí, ṣé o rí ọ̀rẹ́ mi tí mo ní ó jẹ́ ó bá mi ra káyákáyà, ṣé o rántí? Rí ọlá ni o. Ẹ́ tó kí ni tí mo gbá létí àbúrò àfẹ́sọ́nà mi? Yẹ́misí ní mo rógo, mo gbé, mo gbé. Ṣé mo rú ìdààmú ọkàn tí máa ń bá ẹ̀dá tó jẹ́ pé ohùn rẹ̀ ò ní lè lọ sókè? Yẹ́misí ní mo gbé o, mo gbé o, yéè yéè, nǹkan ti bàjẹ́ lóòótọ́ o, nǹkan ti bàjẹ́ lóòótọ́ o, ah ah ah. Má dara ẹ láàmú, Yẹ́misí ní sọ fún Ọlọ́ládé báyìí o. Lọ́jọ́ kan ara ẹ jẹ́, má dara ẹ láàmú. Kí ni mo sọ fún lóòótọ́ wípé ẹni tó ní bá òun ra káyàkáyà pọ̀ rẹ̀ mi kan ní níbi iṣẹ́ mi ìdárúkọ rẹ fún un, kò mọ̀ pé wọ́n ni. Inú Ọlọ́ládé dùn láti gbọ́ ilé ìlẹ́nu Yẹ́misí, ṣùgbọ́n nínú ọkàn rẹ̀ lọ́hùn-ún, ìdààmú ọkàn sì wà ń bẹ̀ wípé ah, èé èé, tó bá di ọ̀la tí Yẹ́misí bá lọ di pé òun àti ẹ̀ lọ jà, ṣọ́rọ̀ yóò ní jáde sí etí ọ̀rẹ́ rẹ̀ tí ń ṣe Toríọlá. Yẹ́misí sọ̀rọ̀ síwájú sí, ó ní kí ló tún ń rò? Mo ti ní kó fi ọkàn ẹ̀ balẹ̀, kó sí láburú, má dára ẹ láàmú rárá. Dá o, kò burú. Báyìí ni Yẹ́misí fọbalẹ̀. Ó ní ṣé o mọ̀ wípé ọkọ gan tóun fẹ́ fẹ́ ṣe bí mo sọ fún ẹ, ó ṣe káyàkáyà fún un. Ẹ̀hẹ́n, ah, bó má dára ẹ láàmú jàre. Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí tán tó di aago 3 náà ni ẹni náà dé, ló bá jẹ́ Toríọlá ló ń bọ̀ gidigidigidigidi. Ṣebí Yẹ́misí àti ọ̀rẹ́ rẹ̀ Ọlọ́ládé ti rí látọjú wíńdò òkè ní ọ́fíìsì tí wọ́n wà, ló bá ní kí ọ̀rẹ́ òun dìde. Ó sì sọ fún wípé Yẹ́misí ní sọ eléyìí o, ọ̀rẹ́ Tí n bá ti mo dé ọ̀dọ̀ ẹ ní yàrá ibi tó wà, ṣáà dìmọ́ kú oníyọ ọkọ mi, ẹ má bínú ẹ, bó jẹ́ yìí náà ni ẹ lè ṣerú ẹ, ìtara ni, àti pé mo nífẹ̀ẹ́ bọ̀dá yín gan ló fà á. Wọ́n ti jọ sọ yẹn. Báyìí ni Ọlọ́ládé bọ́ sí yàrá ọ́fíìsì lọ́hùn-ún o. Bí Toríọlá ṣe ń gòkè báyìí ló ní Yẹ́misí, àná yà mí lẹ́nu, mi lè sùn mọ́jú. Kódà ẹ̀gbọ́n mi tún ń bá mi wípé kò yẹ kí n gba etí wọn padà. Èmi náà ò sì mọ̀ wípé àfẹ́sọ́nà wọn ni. Ńgbà tó jẹ́ pé àrírarí náà ló fà á. Yẹ́misí ni wò ó, èmi pàápàá ọkàn mi dàrú, gbogbo ẹ̀ dàrú mọ́ mi lójú. Ṣùgbọ́n o, mo ti bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ sọ̀rọ̀, mo ti ní kó má bínú, òun náà sì bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ ayín kẹ́ ẹ parí rẹ̀. Toríọlá ní ó dáa, níbo ni wọ́n wà, níbo ni wọ́n wà? Báyìí ni àwọn méjì ṣe lọ síbi ọ́fíìsì tí Yẹ́misí ní kí Ọlọ́ládé dúró sí. Bí wọ́n ṣe ń débẹ̀ báyìí náà ni Ọlọ́ládé dìde ló ní yọ ọkọ mi, má bínú, inú ló bí mi, bó jẹ́ yìí náà ni ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣáà má bínú. Wọ́n dì mọ́ra wọn, wọ́n bẹ̀ra wọn, wọ́n sì parí rẹ̀. Lẹ́yìn náà àwọn méjèèjì, ìyẹn Yẹ́misí àti Ọlọ́ládé, wọ́n sin Toríọlá lọ sí ìsàlẹ̀. Ó ní ṣọ́ọ̀bù kan tí ń bẹ níwájú ọ́fíìsì àwọn Yẹ́misí. Wọ́n mú Toríọlá wọbẹ̀, wọ́n sì ra ẹ̀bùn oríṣiríṣi bíi mẹ́ta fún un. Inú rẹ̀ dùn, ìyàwó wa ẹ ṣé o, inú sọ ìyá ọkọ wa ẹ ṣé o. Báyìí ni wọ́n ṣe lọ. Toríọlá gba ọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ. Ló bá kí ẹ̀gbọ́n mi, àdìyàwó yín, mo ti ń bọ̀ níbi iṣẹ́ rẹ o. Ẹ̀gbọ́n rẹ̀ níbò lè sọ sí, ẹ wo èèyàn dáadáa ni wọ́n o, àti yanjú rẹ̀. Kódà òun ló ra àwọn ẹ̀bùn yìí fún mi. Inú ẹ̀gbọ́n rẹ̀ dùn, ó ní ó gbé fóònù, ó pe Ọlọ́ládé, hello, ó pé kèmí. Ọlọ́ládé náà dáhùn pẹ̀lú ohùn tútù tó dùn. Ó ní hello adé mi. Òun ló kọ́kọ́ sọ̀rọ̀, ìyẹn Ọlọ́ládé. Ó ní dákun má bínú àná, inú ló bí mi, má bínú, mo ti bẹ̀ ìyá ọkọ mi kó má bínú, mọ̀ pé mo nífẹ̀ẹ́. Olúwaṣẹ́gun náà ni èmi náà ti sọ bẹ́ẹ̀ fún àbúrò mi wípé ìtara obìnrin ni, ṣùgbọ́n tó bá dìgbà mi dákun máa ṣe sùúrù. Wọ́n ìjọ sọ, wọ́n sì parí ọ̀rọ̀ pẹ̀lú mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n parí ẹ̀. Nígbà tí ìpalẹ̀mọ́ ìgbéyàwó kù oṣù 2, nǹkan ńlá kan ṣẹlẹ̀. Káì, kí lohun tó ṣẹlẹ̀ yìí? Ẹ tẹ̀síwájú sí. Sí apá kẹsàn-án Adéṣẹwà tèmi ni. Ẹ gbọ́ wìrìwìrì, ẹ dákun, ẹ máa love, kẹ máa like, kẹ máa share.